Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà, fògo Ọlọ́run ọba mi, fún ṣẹ́gun oore rẹ̀. Òdì ẹ̀kọrin rẹ̀, àdìtí gbóhùn rẹ̀, afọ́jú olùgbàlàdé, àyàrọ̀ fòfàyọ̀. Èmi balẹ̀gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà, fún ìgbàlà Ọlọ́run mi, fògo Ọlọ́run ọba mi, fún ìṣẹ́gun oore rẹ̀. Mo kí gbogbo ẹ̀yin bàbá, mo kí gbogbo ẹ̀yin ìyá tí ẹ ti ready fún àdúrà alẹ́ ọjọ́ kẹta. Ọjọ́ 7 ni à ń lọ. Prayer point wa ní back to sender. Evil arrows, go back to your sender. Mo gbàgbọ́ pé tí mú ìmọ́lẹ̀ yín dání, tẹ máa ka sáàmù yẹn sí orí ẹ̀, lẹ́ máa gbàdúrà yẹn lé. Gbólóhùn mẹ́ta péré ni. Èmi ò mọ ohun tí wọ́n ti kọ sílẹ̀ fún. Èmi á máa sábà sọ ọ̀rọ̀ kan fún àwọn ènìyàn. Mi ò mọrú àkọsílẹ̀ tá a kọ fún ẹ ní January 23 tó dẹ̀ bá ẹ wọ December. Ṣó yẹ kó tún bá ẹ wọ January 24? Ó dèwọ̀. Ẹ gbọ́ mi dáadáa. Àwọn ènìyàn kan wà, wọn ò níṣẹ́ méjì, òru gànjọ́. Àwọn míì àkìrà wọn títí wọn láwa lòru là ń ṣèkà. Mi ò mọ̀ bóyá o get gbólóhùn yìí. Gbólóhùn mẹ́ta péré ni, gbólóhùn mẹ́ta péré ni. Mo dẹ̀ máa bọ́ síta gbangba, máa fà. Bó ti lè hùn kórí, ohun tó ti lè kọ fún ẹ against 2024, èyí tí ò bá ti jẹ́ dáadáa ń bẹ̀, àṣẹ májẹ̀mú lórúkọ Èdùmàrè lọ́lá àwọn tó da ọ̀rọ̀ lé mi lórí tó ní kí n máa lọ. Ẹ gbọ́ o, ẹ gbọ́ dáadáa. Ẹ̀ẹ̀kan ṣo báyìí ní kó a sì ń buni jẹ́ o. A kì í jẹ májèlé lẹ́ẹ̀mejì ká tó mọ̀ lára. Ẹ gbọ́, ẹ̀ẹ̀kan ṣo lóró ejò. Bí iná ti kéré tó yẹn, kò mójú ẹni tó dáa o. Tó bá ti délẹ̀, ó di ńlá. Àṣẹ jáde. Ẹ gbọ́, ọ̀rọ̀ jáde, àṣẹ tẹ̀lé fún ọ tó nígbàgbọ́ nínú agbára májẹ̀mú. Ẹ gbọ́ o, gbólóhùn náà rèé. Gbogbo àkọsílẹ̀ ibi tá a kọlé ọ lórí against 2024, agbára tó bá èmi àti ẹ fínra ní 2023 wípé a ò lè lògo wa, àsìkò dé ọmọdé àdúrà jẹ. Ẹ gbọ́ dáadáa. Mi ò mọ nǹkan tó ń ṣe network yẹn, network yẹn ó ń disturb, ṣùgbọ́n gbólóhùn yẹn rèé fẹ́ni tó rí àmì àdúrà ṣe. Àṣẹkáṣẹ tó ti lè jáde lòdì lórí ọ̀rọ̀ èmi àti ẹ against 2024, májẹ̀mú fagilé. Àṣẹ ìpè àwọn tó da òróró. Ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ dáadáa, ẹ gbọ́ mi yé. Mi ì mọ̀ bóyá ẹ máa rí gbólóhùn yìí sọ níbi tẹ́ ẹ wà. Sọ sínú kándù tàbí inú omi. Gbogbo ẹni tá a rán níṣẹ́ òdì torí ọ̀rọ̀ mi against 2024, kọ́ tó dọ́dọ̀ mi, ogun Ọlọ́run jẹ́ kí wọ́n ó kánjú kú. Ẹ gbọ́, èèyàn máa kánjú kú. Mo forúkọ bo ẹnìkan láṣìírí, ó ń kọrin bì kan ní ẹnìkan fẹ́ lọ ná lówó, fẹ́ bínú ná lówó pa. Ó ti náwó, ti gbá yìí, ó ní kò tó, ó lóun pa àlọ́ yìí lọ gbówó wá. Ẹ gbọ́, a mi ò fi yọ àkì. Ẹ gbọ́, a ò fi kú yọ ẹni, ṣùgbọ́n ṣákọ́lọ́ má jàre irú ẹ̀ mọ́. Ẹni ń sáré lọ sílé láti lọ padà gbé owó ọlọ́dọ́rí bíríìjì, àtòun àti mọ́tò wọn dẹ̀ kó sínú omi ńlá, agbami omi ńlá. Ìyẹn túmọ̀ sí pé ènìyàn gbogbo ẹ̀dá tá a torí èmi àti ẹran níṣẹ́ òdì wípé kó dà wá láàmú ní 2024, 23/24, lábẹ́ bó tilẹ̀ òǹkórí, kí wọ́n lọ kánjú kú. Wọ́n máa kánjú kú. Ẹ̀dá tó torí èmi àti river lena hasauda. Ẹlẹ́ẹ̀kejì rèé, olóore tí ò ní gbọ́, tí ò ní gbà, bó tilẹ̀ òun kí wọ́n bà ọ́ jẹ́, kó bà mí jẹ́ fún tó, tí ò ní gbọ́, tí ò ní gbà, àfi tó bá ṣe eré tọ́run tí á lóun ò ní gbọ́, òun ò ní gbà, àfi tóun bá jẹ́ iṣẹ́, àfi tóun bá ṣàánú ẹ̀. Olóore tí ò ní gbọ́, tí ò ní gbà, ẹ sọ ti yín màmá.
Ẹ sọ tí ń sà. Olóore tí ò ní gbọ́, tí ò ní gbà, àfi tó bá jẹ́ iṣẹ́ tí a rán, ogun ọ̀run gbé wọn dìde, ọ̀run gbé wọn dìde. Wọ́n ní bó ti wùn kó rí ká perí àkàlàmàgbò títí wọ́n lálẹ́gbẹ̀rún ọdún ẹ̀ pé a máa ṣàṣeyọrí sẹ́. Àlólóore tí ò ní gbóhùn àjèjì, tí ò ní gbóhùn àwọn ìkà, àwọn lọ́tẹ̀, àwọn alábòsí. Olóore tí ò ní gbóhùn ọ̀tá, tí ò ní gbóhùn alábòsí, tí ò ní gbóhùn àwọn ìkà, ogun Ọlọ́run gbé wọn dìde. Olóore tó máa bá mẹ́rin ìrìn àjò 2024, máa sọ, máa sọ, wọ́n ṣáà máa sọ fọlọ́run, má wọ́ọ́rì bòye fẹ́ ṣe. Olóore tó máa bá mẹ́rin ìrìn àjò 2024, tí ò ní gbọ́ tọ̀tá, tí ò ní gbọ́ tàwọn ìkà ni. Olóore tí ò ní gbọ́, tí ò ní gbà, ọ̀run gbé wọn dìde. Gbogbo ọkàn tó rí broadcast òru kẹta lélẹ́yìí nínú 2024 táwọn wọ̀ lọ. Olóore tí ò ṣe é jágbà, olóore tọrọ ẹ̀yìn kì í. Ẹ̀kẹta lélẹ́yìí o. Olúwa, ẹ̀dákẹ́dá tó ní mi ò ní sinmi láyé, tó ní ìbànújẹ́ tèmi láyọ̀ tòun. Ẹ bá ń pa náà ta yìí. Olóore tí ò ní dúró, olóore tí kì í wò béèyàn ti ń wò, ẹ olóore tó máa dúró lábẹ́ bó ti lè hùn kórí, ọ̀rọ̀kọ́rọ̀ tí wọ́n lè sọ fún, àbòsí kábòsí tó lè hùn kí wọ́n ṣe lábẹ́ bó ti lè hùn kórí, olóore tí ò ní gbọ́. Bó ti ń wọ 2024, ọ̀run gbé dìde fún ọ. Bó ti ń wọ 2024, ọ̀run gbé dìde fún ọ. Màmá, ọ̀run gbé dìde. Bùrọ̀dá, ọ̀run gbé dìde. Olóore tí ò ní wẹ̀yìn, olóore tí ò ní gbọ́ wọ́n sọ pé wọ́n wí pé. Let me tell you something, ẹni tọ́lọ́run bá rán sí ẹ kò ní gbọ́ nǹkan táyé bá ń sọ o. Bẹ́ẹ̀ ni, mi ò lè sọ ẹni tó bá lọ fi ipá wá, ṣùgbọ́n tí ó bá jẹ́ pé Elédùmarè ló gbé dìde, kò ní gbọ́ ìtáyé bá sọ. Ohunkóhun tó léwu kó ṣe, á ṣòpò pè é fúnra rẹ̀ ni. Á dẹ̀ sọ fún ẹ, "My brother, you have done something I don't like. I don't expect it from you." Kò ní bẹ́ẹ̀ sọ nínú ìbínú, kò ní bẹ́ẹ̀ sọ nínú ọ̀rọ̀ ẹ̀gàn, kò ní bẹ́ẹ̀ sọ pẹ̀lú ìgbéraga. Tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀ gan ló fi máa bá ẹ wí. Á ní ohun tó ṣe yìí, á ló dùn, á lóun ò like ẹ̀, á ní o má ṣe mọ́, á sì wọ́n nu ẹbí ẹ̀kan sẹ́ẹ̀mejì kó tó lọ. Ìyẹn ló ń jẹ́ olóore. Òru gànjọ́ láwa yìí. Elédùmarè, àwọn 2024, ah, alágbára wo ló ní bá ti fi ìbànújẹ́ lo 23, ká tó fi ìbànújẹ́ lo 24? Ogun Ọlọ́run o, kí 24 tó dàrin méjì, bàbá já ẹ̀mí wọn wálẹ̀. Kí 24 tó dé àárín méjì, Olúwa já ẹ̀mí wọn wálẹ̀. Ẹ̀yin ọ̀run, kò sóhun tẹ́ ẹ̀ lè ṣe, kò sóhun tó burú jù tó bá ṣe é ṣe kó tó lo January dópin tí wọn ò bá ti yí padà. Ẹ̀yin tí ò mérí, ẹ̀yin tí ẹ ò mọ àwàdà, gbogbo ẹ̀dá tó lóun ò ní jẹ́ kó lóore ó ríran rí mi, gbogbo ẹ̀dá tó lóun ò ní jẹ́ kó lóore ó ríran rí gbogbo ọkàn tó ń ṣàmì àdúrà yìí, gbogbo ẹ̀dá tó lóun ò ní jẹ́ kí iṣẹ́ àwọn ènìyàn wọ̀nyí kó yọ. Ìwọ tó ń dúró de físà, àwọn tó jókòó lé. Ìwọ tó ń dúró fún lẹ́tà ayọ̀, àwọn tó jókòó lé. Ìwọ tó ń retí ọkọ ayọ̀, àwọn tó jókòó lé. Ìwọ tó ń retí aya tó máa múnú ẹdùn dálẹ̀, àwọn tó jókòó lé. Ìwọ tó ń fẹ́ ìwòsàn, àwọn tó jókòó lé. Ìwọ tó ń fẹ́ àlùyọ, àwọn tó jókòó lé. Gbogbo ẹ̀dá tó torí èmi àti ẹ gbàbọ̀dè, màmá ṣàmì àdúrà, ìwọ náà máa sọ níbi tó wà. Gbogbo ẹ̀dá tó sọ pé ò ní sinmi láyé, gbogbo ẹ̀dá tó sọ pé ò ní débi tó fẹ́ dé, bólúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ wà láàyè, irú àwọn ìṣẹ̀dá bẹ́ẹ̀, ogun ọ̀run kó fún wọn kájú àdúrà, ọ̀run kó fún wọn kájú àdúrà, ọ̀run kó fún wọn kájú àdúrà. Ta ló sọ fún ẹ pàdúrà kì í gbà? Gbọ́ dáadáa, tẹ bá rẹni tó sọ pé àdúrà kì í gbà, tílé wọn ni ò gbà. Ẹ gbọ́ dáadáa, àdúrà ṣe ń gbà. Gbólóhùn kan tó kù rèé. Ogun Ọlọ́run alààyè, ayé ti sọ pé ò lè ṣe mọ́ o. Ayé ti ní kò sí Ọlọ́run, wọ́n ní kò sẹ́ni tó lè gbè wá níjà. Ìwọ tí ń jẹ́ ìrànlọ́wọ́ aláìní, ẹ gbọ́, wọ́n ní ká pè ní 21 times, 21 times. Àwa ti mọ̀ páwọ̀ ò léèyàn, àwa ti mọ̀ páwọ̀ ò lẹ́nìkan Ọlọ́run, ṣùgbọ́n a ní ọ. Tó bá jẹ́ pé lótìtọ́ àti ní òdodo Ọlọ́run wà láàyè, mo fi orúgànjọ́ yìí bẹ̀ ọ́. O ní kí n ké pè ọ́, o ní tó bá di ọjọ́ májẹ̀mú kí n pè ọ́. Ọjọ́ májẹ̀mú náà la wà yìí o. Ọlọ́run ìpè mi, ìwọ́dà, ọba tí ò mírí, ọba tí ò mú àwàdà, àsìkò lélẹ́yìí o. Mo gbà á ládùúrà fún gbogbo ọkàn tó rí àmì àdúrà yìí ṣe lórúkànjọ́ yìí. Bá a ti ń wọnú 2024 lọ, ìrànlọ́wọ́ aláìní dìde, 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 ìrànlọ́wọ́ aláìní dìde.
Ìrànlọ́wọ́ aláìní dìde, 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 ìrànlọ́wọ́ aláìní kò dìde. Gbogbo ẹ̀yin tẹ́ bá mú ìmọ́lẹ̀ dání, ẹ máa lọ tan ìmọ́lẹ̀ yẹn ni o. Bóyá Ọlọ́run tiẹ̀ ṣe ń gbọ́ àdúrà, bóyá kì í gbọ́ àdúrà. Ìgbà tá a bá parí prayer ọjọ́ 7 yìí, wàá mọ̀. Gbogbo ibi tí ẹ ti nílò ìrànlọ́wọ́ sà, gbogbo ibi tí ẹ ti nílò ìrànlọ́wọ́ mà, ẹ gbọ́, ìgbésẹ̀ kan ṣo ló ń bẹ láàrin ìyè àti ikú. Ìgbésẹ̀ ire lẹ gbé yìí. Mo gbàládùá fún yín lóru yìí. Gbogbo ibi tẹ́ ti nílò ìrànlọ́wọ́, ṣé lórí ọmọ ni àbí lórí ọkọ àbí lórí aya, ṣé lórí àgọ́ ara yín ni, ibo lẹ ti nílò ìrànlọ́wọ́? Mo sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí a fi ṣẹ́ rán sí ìran yìí lórúkọ Jésù Kristi. Ó yá, ìrànlọ́wọ́ ńlá kó dìde fún yín. Gbogbo ibi tí a ti fi ọ́ ṣe yẹ̀yẹ́, ó yá, padà lọ síbẹ̀ kó lọ di ẹni ayẹyẹ. Gbogbo ibi tí a ti sọ pé ó ti tán fún ọ, ó yá, padà lọ síbẹ̀ lọ rí ògo lò. Gbogbo ènìyàn tó sọ pé kò sí àánú fún ọmọ, fún ọkàn tó rí àmì àdúrà yìí ṣe, láìpẹ́ láì jìnnà, àtèmi àti ẹ a ó fi wọ́n ṣẹlẹ́yà. Bá a ti sọ bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ní àṣẹ ti bàbá, ní àṣẹ ti ọmọ, ní àṣẹ ti Ọlọ́run ẹ̀mí mímọ́, lórúkọ ńlá Jésù Kristi Olúwa àtolùgbàlà gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Méje méje méje. Hallelujah, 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 hallelujah. Hosanna, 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 hosanna. Iye, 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 iye. Ògo, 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 ògo ní f'Elédùmarè. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ join wa fún prayer lálẹ́ yìí. Mo kí yín gidi gan. Lágbára Ọlọ́run, àtẹ̀yin tí ẹ join, àtẹ̀yin tí ẹ tún máa máa join. Lágbára Ọlọ́run, àdúrà máa wọlé àṣẹ. Àdúrà tèmi kò kọ àfáà sẹ́yìn o. Àdúrà tèmi kò kọ babaláwo sẹ́yìn o. Àdúrà tèmi kò kọ ọmọ wòlíì sẹ́yìn o. Àdúrà tèmi kò kọ ọmọ India o. Ohunkóhun tó lè hùn kó jẹ́, àdúrà tèmi ò ta wọ́n nù o. Àfẹn tó bá tara ẹ̀ nù. Torí wípé ẹni tẹ́yìn ń wò wípé ọ̀nà tó wà yẹn ò dáa, ó ní nǹkan tó gbé débẹ̀. Tọ́lọ́run bá mú nǹkan yẹn kú, ayé ayé padà. Àfẹn tá bá ti pè ní ọmọ ègbé. Mo gbàdúrà, ọ̀run ò ní ṣèmi àti ẹ lọ́mọ ègbé. Ẹ gbọ́, 2024 là ń wọ̀ lọ yìí. Àwọn kan wà, wọ́n máa ń kọ àkọsílẹ̀ ni. Àsìkò tá a wà yìí náà ni wọ́n máa ń kọ, gbólóhùn rẹ̀ ni wọ́n fi máa ń kọ. Tí wọ́n bá ti lè sọ sínú afẹ́fẹ́, ó parí. Mo máa ń sábà sọ̀rọ̀ kan fún wa. Mo ní ẹ gbọ́ ẹ̀yin ènìyàn, bí àdúrà ṣe lágbára tó, ohun tó ti wúlò fún ni pé kó o gbàdúrà kógun tó dé. Ohun tó bá ti mú kógun dé, àdúrà ò nítumọ̀ mọ́. Àdúrà ò nítumọ̀ mọ́. Ni mo fi ní pé ká fi àdúrà wọnú 2024 gẹ́gẹ́ bí ohun tí mo gbọ́. Bẹ́ẹ̀ ni, àwọn kan ti múra àti fi wá ṣẹ̀sín, àwọn kan ti múra àti fi wá ṣẹlẹ́yà, àwọn kan tiẹ̀ ti ń ṣẹ̀sín, wọ́n ti ń ṣe yẹ̀yẹ́ pé ṣó tán. Ṣùgbọ́n tọ́lọ́run bá ṣì ń jẹ́ Ọlọ́run, èmi ò mọrú ẹ̀dá tó bá dòwò pọ̀. Àtijọ́ tó ti fún ẹ lówó ló ti ń lọlẹ̀. Àwọn ọ̀gá kan wà, owó tó bá fún ẹ, o ò lè rí kọjá owó yẹn láyé, wàá máa lọlẹ̀ ni. Àwọn ọmọọṣẹ́ kan wà, tó bá ti wọnú ayé ènìyàn, ẹni yẹn ò tẹ̀síwájú mọ́ láyé ẹ̀. Bẹ́ẹ̀ làwọn àyà obìnrin kan wà àti àwọn àyà ọkùnrin kan wà. Àwọn Yorùbá tiẹ̀ máa ń pè lórúkọ kan, wọ́n á ní àdótòṣì, wọ́n á ní àdótòṣì ń dà láàmú, àdótòṣì ń yọ lẹ́nu. Tó bá ti gàyà ẹ̀ tàbí tó bá ti fàyà pàdé ẹ̀, òṣì àtorí burúkú dé nìyẹn. Mo gba aládùúrà fún gbogbo ẹni tó rí àmì àdúrà yìí ṣe lórúkọ Jésù Kristi. Ohun tó ń jẹ́ òṣì àtorí burúkú kò ní wọlé ẹ, kò ní wọlé mi. Ó dílé àwọn ọ̀tá wa. Àtẹni tó pèrè ẹ̀ lọ́rẹ̀ẹ́, àtẹni tó pèrè ẹ̀ lọ́gàá, àtẹni tó pèrè ẹ̀ lẹ́gbọ̀n, àtẹni tó pèrè ẹ̀ ní bàbá, àtẹni tó pèrè ẹ̀ lọ́mọṣẹ́ tó ti gbàbọ̀dẹ̀ tí wọ́n ò dẹ̀ mọ̀, tó jẹ́ pé yọ́tọ̀ ti wọnú ayé ẹ̀ báyìí ní setback ti ń dé.
Màmá ṣe rá mi àdúrà ṣe ṣá. Bá a ṣe wọ 2024 lọ, ogun ọ̀run kó fi wọ́n kájú àdúrà nítorí rẹ̀. Ẹ gbọ́ mi dáadáa. Ẹlòmíà tọrọ owó lọ́wọ́ ẹ, á dẹ̀ tún lọ́ máa fowó yẹn ṣoògùn. Ẹlòmíà gba oúnjẹ lọ́wọ́ ẹ, á tún lọ́ máa fi sàsí ẹ, á ní kí ló ṣe. Ẹlòmíà máa fún ẹ lówó kó má bàa lè ga, kó má bàa lè tayọ. Àpapọ̀ àgbáyé nígbà míì, wọ́n máa rányàn, wọ́n máa ránṣẹ́ sẹ́lòmíì, wọ́n á ní ẹ lọ fún ní kinní, ẹ lọ gbé aṣọ yẹn fún, ẹ lọ ra mọ́tò fún, ẹ sọ pé ẹ máa máa fún lówó iye báyìí lọ́sẹ̀ẹ̀sẹ̀, kó ba lè di ẹ lọ́wọ́, kó má lè ga. Ah, màmá, ẹ ṣàmì àdúrà. Owó wo lẹ gbà tó dènà owó gidi láti wọlé? Àlejò wo lẹ mọ̀, àlejò wo lẹ bá rìn tó dènà èèyàn gidi? Oh my God, ẹlẹ́dàá, ta ni mo pàdé ná látìgbà tí mo ti pàdé ẹ̀ téèyàn gidi ò fẹ́ bá mi rìnrìn àjò? Ogun Ọlọ́run ní wákàtí àti ọ̀wọ́, ó yá, pín wa níyà. Ọ̀run máa pín yín níyà. Bẹ́ẹ̀ ni, ẹ má fi àdúrà yìí ṣeré. Ẹ make sure pé ẹ mú candle kan dání tá bá ti ń gbàdúrà yẹn. Tá bá dẹ̀ ti ń parí àdúrà yẹn, ẹ lọ máa tan candle yẹn. Mo gbàládùá, gbogbo àga táwọn lọ́tẹ̀ fi ń jókòó, àwọn ọ̀dájú ènìyàn, àwọn ìkà, àga tí wọ́n fi ń jókòó tó fi ń ṣèdájọ́ lé ẹ lórí, tó fi ń ṣèdájọ́ lé mi lórí, àga yẹn gbiná, àga yẹn gbiná, àga yẹn gbiná, àga yẹn gbiná, àga yẹn gbiná. Tó bá ṣe ń ṣèpàdé léèyàn lórí gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe, èèyàn dàbí ẹni tí ò mọ̀ ṣe. Ẹ gbọ́, ọ̀tọ̀ lẹni tọ́lọ́run mú kó la ìpọ́njú kọjá o. Ọlọ́run máa mú kéèyàn la ìpọ́njú kọjá láti gbé ibi kúrò lórí ènìyàn tàbí láti gbé èèyàn lọ sí next level. Oh my God. Yeah, there are times God permits some challenges to come into your life because he's preparing you towards your next level. Dáfídì sọ̀rọ̀ kan, ó ní, "Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí pé o ti fi ohun alágbára tó lágbára ju ọjọ́ orí mi lọ, ti fi kọ́ mi níjà." Tẹ bá rí ibi táwọn army míì ti ń train, tẹ bá rí ibi tí àwọn ọlọ́pàá mopo, àwọn police, tẹ bá rí ibi táwọn ẹlòmíì ti ń train, ẹ̀rù kan fẹ́ pa wọ́n ni. Ẹlòmíì gan máa ń kú, ẹlòmíì aṣàìsàn, ẹlòmíì àsá. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà lọ́rùn tó bá ń train yẹn, bí orí bá ṣe tó, bẹ́ẹ̀ ni ogun ṣe máa ń tó. Ìgbà tí táwọn èèyàn bá ń pè mí, ìgbà tó bá ní some 20 something years ago, tó bá pè mí, tó bá ní, "What is your name, sir?" Tí mo ní Nazareth, wọ́n ní, "What's the meaning of this?" Wọ́n ní, "What's the meaning of this?" But along the line, ǹjẹ́ ẹ mọ̀ wípé ìgbà tó yá, Nazareth yẹn bẹ̀rẹ̀ sí ní yí àwọn ènìyàn? Nazareth yẹn, ó bẹ̀rẹ̀ sí ní yí àwọn ènìyàn. So ohun tí mo fẹ́ mú fún yín ni pé kí ni o, ìlú tí a ti rò pé ohun rere ò lè tibẹ̀ jáde, ṣùgbọ́n tí ògo wa tibẹ̀ jáde. Mo gbàládùá, gbogbo ibi tí a ti rò ọ́ pin, àwọn tí ò yẹ kẹ́ ẹ tiẹ̀ pàdé tó ń lanu sọ̀rọ̀ sí ẹ, Ọlọ́run fi òun la nǹkan kan kọjá ni, ó máa padà fi wọ́n pìtàn lábẹ́ bó tilẹ̀ òun kórí. Ẹ gbọ́, tí àlọ́ bá lọ, àbọ̀ máa ń bọ̀. Lèèyàn fi gbọ́dọ̀ máa ṣọ́ ara ẹ̀ gidi, torí pé kí ni, ẹlòmíì á rò pé bóyá ara ti tù òun, á lọ kọlu ẹni tí ò yẹ kó kọlù, ó dẹ̀ máa padà ṣẹlẹ́yà nígbẹ̀yìn. Ṣùgbọ́n mo gbàládùá fún yín sà, mo gbàládùá fún yín mà. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ yẹn sí láàárọ̀ yìí ni, ẹnikẹ́ni tí bàbá rẹ̀ ti ṣẹ̀, ẹnikẹ́ni tí ìyá rẹ̀ ti ṣẹ̀, ẹnikẹ́ni tí ayé ti gbé ọ ṣẹ̀ tí ò yẹ kó kọlù tó ti kọlù, tí ṣẹ̀dá ẹ̀ dẹ̀ di tiẹ̀ mú, tó wá ń wádìí ogun tó ń jà ẹ́ káàkiri, torí pé ó pàdé wòlíì láàárọ̀ yìí, mo gbàdúrà fún ẹ, ọ̀run máa tú ẹ sílẹ̀, o máa rí ìdáríjì gbà, o máa tẹ̀síwájú. Ọ̀run máa dá ibi padà fún níbi, ibi á padà tó níbi, àṣàṣì á padà sórí alásàṣì, èpè á padà sórí elépè, ìṣẹ́gun á jí tiẹ̀. Ìwọ tó jẹ́ ọkùnrin tó ń gbọ́ mi, lórúkọ Jésù Kristi, ìṣẹ́gun á di tiẹ̀. Ìwọ tó jẹ́ obìnrin, lórúkọ Jésù Kristi, ìṣẹ́gun á di tiẹ̀. Ogun ilé, ogun òde, ogun àdúgbò, wàá jẹ́rìí wọn nígbẹ̀yìn. Bó tilẹ̀ wù kí wọ́n lágbára tó, bó tilẹ̀ wù kí wọ́n tó láyé, wọ́n máa ṣòfò dànù. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ̀dákẹ́dá tó sọ pé bó ló fẹ́ gbégbà, ogun ọ̀run máa sọ́ di àtẹ̀mọ́lẹ̀ lábẹ́ ẹsẹ̀ rẹ̀. Bó tilẹ̀ wù kí wọ́n mọ eré sá tó, ó máa padà tayọ jù wọ́n lọ. Mo sọ lónìí, àṣẹ́gun o. Àdàbí tí kì bá ṣe nípa ti ìpè ni mo fi sọ. Àdàbí tí mi ò bá dúró de ọjọ́ ìpè, àdàbí tí mi ò bá dúró de ọjọ́ májẹ̀mú. Tó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tí mo sọ lé ní àṣẹ́gun. Gbogbo ẹ̀dá tó ti fara ní ọ́ láyé, gbogbo ẹ̀dá tó ti torí rẹ̀ sọ̀rọ̀ òdì, gbogbo ẹ̀dá tó ti kọrúkọ ibi nípa tirẹ̀, mo gbà ní àdúrà, tó bá ṣe rí àmì àdúrà ṣe, ọ̀run máa mú ọ sábẹ́ tirẹ̀, ọ̀run máa mú ọ sábẹ́ ẹsẹ̀ rẹ̀, ọ̀run máa mú ọ sábẹ́ ẹsẹ̀ rẹ̀. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, gbogbo ẹ̀dá tó sọ pé kò sí nǹkan kan fún ọmọ láwọn tó pè kó wá jẹun tó ti mú ẹ lọ́wọ́ dání, gbogbo ibi tó ti kọrúkọ rẹ̀ sí láì dáa, Gbogbo ibi tó ti fi orúkọ rẹ̀ ránṣẹ́ dé, àrá ọ̀run kọjá lọ síbẹ̀. Ó bà iṣẹ́ ayé jẹ́, ó bà iṣẹ́ òkùnkùn jẹ́, ó bà ìwọ̀n ọ̀tá jẹ́. Bá a ti sọ bẹ́ẹ̀ lórí, kò ní yí padà láé àti láéláé. Àmín, àmín, àmín lórúkọ Jésù. I pray for you as you enter 2024. The glory of God will manifest over you. The glory of God will radiate over you. The honor of God will locate you and me. As we pray today, the strength of God locate us. We shall give, we shall not beg. We shall lend to nation. We shall not be a poor man. We shall not be a poor woman. The heavens and the host of heavens shall fight our battle. So shall it be. In Jesus' mighty name we pray. Amen, amen, and amen. Make sure you help somebody every day. Make somebody laugh every day. The heavens will make you also to laugh. One love keep us together. Orúkọ mi ò yí padà. Wòlíì Olúwaṣẹ́gun Tolúwalọpẹ́ tí mo yàn mọ́ sí àpótí ẹ̀rí ìtẹ̀síwájú adúláwọ̀. Kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Adélé ògo. Jésù Olúwa wa. Àmín.